Ọjọ́ iwájú tí wọ́n dojúkọ, Ọlọ́run á jẹ́ kó dáa. Ẹ̀yìn tí bàbá fi sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Lágbára Ọlọ́run, iṣẹ́ tí wọ́n fi lẹ̀ ó ṣòro fìn. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ọlọ́kan, ọlọ́pàá náà pa òwe 10. Tí Yorùbá bá kọ́ wa lẹ́nu, àwọn là ń sá lọ bá. Ṣùgbọ́n ìtàn ò ní gbàgbé wọn lágbára Ọlọ́run Ọba. Mo kí akọ̀wé àgbà fún ẹgbẹ́ TAMPAN Nigeria Overseas, Ọ̀túnba Ayọ̀bámi Ọlábìyí. Mo kí Director of Finance National, Alhaji Sálàjì náà. God bless you, sir. Our National Director of Finance. Mo kí the National Provost Marshal one, ọlọ́pàá ẹgbẹ́, the National Provost Marshal two. Mo kí President ẹgbẹ́ wa ní United Kingdom, ẹni tó gbogbo London mo lélẹ̀, arábìnrin tó dàbí.
Ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí.
Mo kí ní ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni a wà, gẹ́gẹ́ bí ẹ ti láǹfààní láti darapọ̀ mọ́ wa níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ọjọ́ kẹjọ àdúrà olóògbé Ọlọ́fààná ní ìlú Ẹdẹ.
Ọ̀ṣun State, ọ̀nà represent mi Ọ̀ṣun State. Tí nọ́mbà bá sọ̀rọ̀ mi lẹ́yìn, ẹ̀rọ máa sọ fún mi. Ẹ̀tọ́ represent mi ní state yìí lọ́yọ̀ọ́ rẹ̀. Tí nọ́mbà bá ti sọ̀rọ̀ mi lẹ́yìn, á sọ fún mi. Mo kí àwọn women leaders wa, àwọn ọ̀gá wa tó tóbi. Mo kí the immediate past national secretary of TAMPAN.
Ẹni tí ó ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ni
Alàgbà Yẹmí Àbúkù.
tí gbogbo èèyàn jẹ́ ti mọ̀,
Ní Ọ̀ṣun. Wọ́n bọ́ sórí
Bọ́lájí Amúsàn, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Latins. Àwọn náà ni ó ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Alhaji Túndé Bámgbọ́dẹ Fọ́kòkò. Mo kí bàbá wa Mọ̀gúsì. Mo kí the immediate past director of finance national, Alhaji Bámidélé Adéòtí. Ẹ má bínú, ojú àti lọ́pọ̀ mọ́ra wọn ní o. Gbogbo ẹ̀yin bàbá bàbá ẹ̀jọ̀, ẹ má bínú torí Ọlọ́run lásìkò. Kí tó wá sọ̀rọ̀, orúkọ máa ń roni, àpèjẹ́ èdè máa ń ròyàn. Mi ò ní tó yín gbé dìde o, ṣùgbọ́n ẹ̀wù ọlọ́ọ̀lọ́mọ mi lára. Abdulwasi, Abdulwasi, Abdulwasi Ọmọlẹ́wà, ẹ máa bọ̀ ẹjọ́ torí Ọlọ́run. Pé kẹ́ wọ ọlọ́ọ̀lọ́mọ mi lára ni. Mi ò tó yín gbé dìde ẹjọ́ torí Ọlọ́run o. Ó ní nǹkan kan tí wọ́n níbi tí mò ń bá ọ̀rọ̀ bọ̀. Alhaji Abdulwasi Tọ̀míwá Ọmọlẹ́wà, olóríire tó bá wà bí ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́ torí Ọlọ́run. Tọ́lọ́ bá fún yàn lọ́wọ́, àdánwò ni. Tọ́lọ́ bá fún yàn ní agbára, àdánwò ni. Ṣùgbọ́n lọ́wọ́ ò ní béèrè owó tó ń fún ẹ, bó o ṣe náà ló máa béèrè. Ọlọ́run ò ní béèrè agbára tó fún ẹ, bó o ṣe lò ó ló máa béèrè. Ọlọ́run fún yín ní gbogbo nǹkan tí mò ń sọ yìí. Ó wá fún yín ní nǹkan kan tó ju owó yẹn lọ. Ó fún yín ní nǹkan kan tó ju agbára yẹn lọ. Ó ní humility tó bá rẹ̀ lọ. Ọlọ́run nígbà lọ́wọ́ yín. Ẹni bí ó ṣe wá ń ṣe nígbà tó lè jẹ tó kàn tó wọ́n lè jẹ tán. Tó yẹ ìbẹ̀rù ló ń tọ́jọ́. Owó ò ní tán lọ́wọ́ yín. Iye ò ní tán lọ́wọ́ yín sà. Gbogbo tí èfi ń ṣe ọ̀gá kò ní kúrò lára yín. Number one transporter lọ́yọ̀ State rẹ o. Bó o bá ra ọ̀kadà, ọ̀nà tó wà rè. Bó o ra márúwá, ọ̀nà tó wà rè. Bó o ra Micra nígbà tó bọ́ sí. Bó o ra Micra, ọ̀nà tó wà rè. Òun náà wá ń ṣe bí ìgbà tó jẹ́ pé kò lè sọ ẹ̀kọ́ kankan. Àṣìṣà kí mo lè ṣe o? Àbí dáwọ̀ sí Ọlọ́run ni? Àbí dáwọ̀ sí Ọlọ́run ni? Thank you so much, sir. Ẹ bá mi ní ìdìbò ọlọ́dọ̀ kò ní tí mo fẹ́ ṣe náà mo ti ṣe yẹn. Ọlọ́run wà pẹ̀lú ìsà. Wọ́n support wa, wọ́n lè fara wọ́n fi ara hàn wá. Ojú òní tì í sà. Thank you so much. Bàbá wa Ọlọ́fà náà ti ṣe tiẹ̀. Ó ti lọ. A ní gbàgbé bàbá. A ò ní gbàgbé bí wọn. Lágbára Ọlọ́run, we will continue to support our own. Torí pé bàbá fara mọ́ wa, wọ́n ṣe pẹ̀lú wa, wọ́n fara rò wá. Nígbà tí bàbá strong tó wà ní OAU ní Ifẹ̀, àwọn very strong delegation wọ́n lọ wò wọ́n.
Nígbà tí wọ́n tún papòdà níjẹjọ, àwọn àgbààgbà 12 ni mo tún ní kán wá. Ṣùgbọ́n lónìí bó ṣe hábọ̀ mo ní Ọlọ́fà náà kò ní dáríjì mi tí mo débi. We appreciate it. Ah, sọ wọ́n nù ọ́, wọ́n live a very good life and we continue to keep that legacy. Lágbára Ọlọ́run lẹ́ẹ̀kan sí iwájú tí wọ́n dojú kọ Ọlọ́run àjẹkó dáa. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. We will immortalize him soon. We will immortalize him soon. Tí gbogbo yín máa mọ̀ pé ah, this is Yorùbá Kìnìkan Center, Ọlọ́fà náà Yorùbá Kìnìkan sí ní fíjì. But very soon you will hear from us. Thank you and God bless you.
Ààrẹ gbogbo òṣèré ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun, Bọ́lájí Amúsàn náà ni ó ti bá àwọn ènìyàn sọ̀rọ̀ tán báyìí.
Má wọrí sórí tẹ́ tó wọn white sókè yín mẹ́ta méjì sókè tó fi kàn sí sàlẹ̀ tí ò bá tí ì lọ ìwọ́n má wọrí.
Ẹ̀rọ ní sáré ẹ̀mí pé ló fi àbàyè dé. Alàfẹ́ nígbà táàrẹ ti sọ̀rọ̀ wọ́n ti wà wọ́n fi ṣe àwọn ọmọ rẹ̀ tó lè pa.
BBC Yorùbá. BBC News Yorùbá.
Afẹ́ni kọ́lẹ́jì báyìí.
Ìkànnì tí ẹ wà náà ní BBC Yorùbá níta fẹ́ bá sọ̀rọ̀ náà ní gbogbo ẹ̀tẹ́ tí mọ̀ tí a ń pè ní Àjàsá náà lọ fẹ́ bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ lórí orin ní mẹ́tò.
Orúkọ mi ni Owólabí Àjàsá tí mo jẹ́ gómìnà ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ògùn.
Ẹgbà mi láàyè.
Bákan náà ni àwọn èèyàn mọ̀ mí sí ọlọ́pàá nínú sinimá àgbéléwò.
Kí lẹ lè sọ nípa bàbá wa Ọlọ́fà
Àsìkò mi ti tó.
Ah, well, bàbá wa Ọlọ́fà
Ìwọ tó sì kọrin rẹ̀ ti tó náwó sókè.
nípa wọn. Wọ́n jẹ́ bàbá tí wọ́n kó ọmọ mọ́ra.
Ọdún yìí
Wọ́n kó àwa náà mọ́ra gẹ́gẹ́ bí ọmọ. Gbogbo ìgbà nígbà tí wọ́n wà láyé, tá a bá ti wá fún nǹkan kan látọ̀dọ̀ wọn, wọ́n á gbìyànjú láti ṣe fún wa gẹ́gẹ́ bí bàbá. Àdúrà tá a máa gbà ní wípé kọ́lọ́run Olódùmarè tó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere torí bàbá dáadáa ni wọ́n. Ẹ ṣé. Owólabí Àjàsá lórúkọ mi. Thank you so much.
Ìyá Gbèsè. Gbogbo tó bá fẹ́ bá ọmọ ọmọ ọmọ. Ayé òní máa lọ́dún yìí. Wọ́n dáadáa máa ṣàdúrà o. Ìwọ́n ká mọ̀ rí i. Wọ́n fi ọ̀nà balẹ̀ lọ́wọ́ sá. Yes.
Aláàjì, ọ̀gá ti ní agbára ń bì.
Àdó wọ́n ní ajá dáadáa sí wọn lọ́rùn. Yes. Aláàjì yàrá.
Kẹ́lẹ́ ìfọ́ o, kẹ́lẹ́ ìfọ́ o, kẹ́lẹ́ ìfọ́ o. Alájà Bàtúrà, ẹsẹ̀ wá sí àwọn èèyàn láàrin ìṣẹ́jú 5 ká máa fẹ́ tó wà.
Men on ọ̀ya ìṣòro ìpàlọ́gbọ̀ náà.
Lè bá wọn sọ̀rọ̀ báyìí.
Àlàkẹ́ ọpẹ́ fọlọ́hún mi, ọba tó bá èmi tèmi. Kábíyèsí rẹ̀ ọba tó jẹ́ èmi ni. Gbogbo bó ṣe jẹ́ èmi náà ní láyé mi. Ìjìnlẹ̀ Ọlọ́run aláwọ̀ bẹ́ẹ̀ má sọ pé èmi kọ́ mọ́. Ọmọ àánú ìyá Ádámọ̀ kan máa sọ pé èmi kọ́ mọ́. Ọ̀rọ̀ ilé ayé yìí àtẹni ayé fẹ́ dàbí ṣúgà ní pẹ̀lẹ́ ra.
Lọ wá wò, ẹ já lọ wá wò.
Tó jẹ́ pé tẹ́rà bá ńlá ṣúgà kò rà òní pẹ́ lásán.
Ìkànnì tí ẹ wà náà ní ìkànnì
Tẹ́rà bá wọn ńlá ṣúgà kan kò ní pẹ́ kò ní jìnnà.
Èèrà tún pàdé ṣúgà mìíràn lọ.
Bọ́lájí
Ẹ bá mi sọ nípa
Àní tẹ́ni ayé ń fẹ́ ò bá sọ̀rọ̀ kò ní pẹ́ tán.
Bàbá wa ni wọ́n, ẹ̀gbọ́n wa ni wọ́n,
Tó bá wá kò ní pẹ́ kò ní jìnnà.
Ọmọ ẹgbẹ́ wa ni
Àyà tún pẹ̀lú mìíràn
Wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n wà láyé.
Bí mo ṣe kẹ́kọ̀ọ́ lọ́hùn ìwọ ló bí ní ayé o, máa bí ní ọ̀la ọ̀pá, mo bẹ̀ ẹ́ Ọlọ́run. Gbogbo orin tí mo bá ń kọ jẹ́ kó dùn jẹ́ tó máa ráyè máa máa jẹ́.